Ẹ̀bùn rẹ, o fẹ́ gbà á bí? Tó ti ṣetán láti gbẹ̀bùn rẹ?
Bẹ́ẹ̀ni.
O ti ṣetán?
Bẹ́ẹ̀ni.
Ẹ ó yá, ẹ bá ń gbé ẹ̀bùn rẹ̀ síwájú ẹ̀. Aha, ẹ bá ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́. Ẹ bá rí àpò ẹ̀bùn tí owó wà ń bẹ, 2,000 náírà wà ń bẹ, àtàwọn ẹ̀bùn míì lóríṣiríṣi. Sufiat lónìí náà, o sì gbọ́dọ̀ dárúkọ oríkì rẹ̀. Ó yá, kékeré Akin.
Ẹ̀yin ní dàkúkọ.
Míre mírere.
Rere mímí dòdòre.
Kí lorúkọ rẹ o?
Orúkọ mi ni Adébáyọ̀ Sọ̀fíà Àjọkẹ́.
Àjọkẹ́ láti bo?
Látòṣogbo.
Ọmọ ọdún mélòó ni ọ́?
Ọmọ ọdún 9.
Kíláàsì wo ló wà?
Kíláàsì kejì ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Kò dáa, àwọn ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta tí mo bi ọ́ ní ìjẹ́jọ́, ó yá.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ tẹ́ bí mi ni, ẹ bi mí ní pé kí n dárúkọ èso mẹ́ta tí mo mọ̀. Mo ní ọsàn, ọ̀gẹ̀dẹ̀ àti máńgò. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tẹ́ bí mi ni pé ẹni pé kí n dárúkọ ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀. Mo ní àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta tẹ́ bí mi ni, ẹ bi mí ní pé kí n dárúkọ ìlú tó máa ń lù ní ilẹ̀ Yorùbá. Mo ní ìlú gángan àti ìlú bàtá.
Bàtà àti gángan. Ó dárúkọ àìkú, kì í ṣàìkú o, àìkú.
Bẹ́ẹ̀ni.
Ó yá, sọ́lẹ̀ kan sí i.
Àìkú.
Àìkú. Ó yá, pàtẹ́wọ́ fúnra rẹ̀. Ọ̀dàtọ̀ lóòótọ́, kékeré Akin sì ní ọ́ lóòótọ́. Ó yá, fa àpò ẹ̀bùn yẹn mọ́ra. Ó yá, farí mọ́ra, farí mọ́ra. Aha, owó tó bá ti rí bẹ́ẹ̀, ó yá, nà án sókè, nà án sókè, nà án sókè, nà án sókè.
2,000.
2,000. Alàgbà Láyé Láwùyí ni wọ́n ní kí n fún ọ lẹ́gbẹ̀rún 2 náírà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ alàgbà Láyé Láwùyí.
Mo dúpẹ́ lọ́wọ́ àgbáyé Láyé Láwùyí.
Alàgbà Láyé Láwùyí.
Alàgbà Láyé Láwùyí. Ọwọ́ yóò máa ròkè o. Ọwọ́ yóò nìkan sàlẹ̀ àpò.
Àṣẹ.
Wájú wájú lẹ́mọ̀ lọ o.
Àṣẹ.
Ẹ̀ lè lọ sísàlẹ̀.
Àṣẹ. Ó yá, àwọn tí wọ́n ní kí n kẹ́bùn náà fún ọ, ó wà ń bẹ̀ o. Ẹ ó rí kinní kan ń bẹ̀, ìpara ni. Aha. Morayo cream and organic soap ni wọ́n ní kí n fún ọ ní ìpara yẹn. Ìwé Yorùbá dìrọ̀rùn tó wà ń bẹ̀, bàbá olùṣọ́àgùtàn Bọ̀dé Fádìmú ni wọ́n ní kí n fún ọ. Nǹkan ẹlẹ́rìndòdò tó rí bẹ̀, Rẹ̀mí Wine Store ni wọ́n ní kí n fún ọ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n kó ẹ̀bùn sílẹ̀ fún ọ.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó kó ẹ̀bùn fún mi o. Ọwọ́ yóò máa ròkè o.
Àṣẹ.
Ọwọ́ yóò nìkan sàlẹ̀ àpò o.
Àṣẹ.
Ẹ ò ní ṣì ń rí o.
Àṣẹ.
Ọwọ́ yóò máa ròkè o.
Àṣẹ. Ẹ̀hẹ́n, láti ìlú Òṣogbo àbí?
Bẹ́ẹ̀ni.
Ó yá, ọ wà lọ rán aṣọ báyìí, ìyá ìbejì, lọ sọ́dọ̀ Màmá Èjì Home of Fashion. Wọ́n á rán aṣọ fún ẹ lọ́fẹ̀ẹ́. Wọ́n bá ẹ rà lọ́fẹ̀ẹ́ ni o. Wọ́n á rán aṣọ yìí fún ọ lọ́fẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Màmá Èjì Home of Fashion.
Mo dúpẹ́ lọ́wọ́ Màmá Èjì Home of Fashion. Ọwọ́ yóò máa ròkè o.
Àṣẹ.
Ẹ ní jóná o.
Àṣẹ. Àṣẹ.
Ẹ ní ọwọ́ yóò nìkan sàlẹ̀ àpò.
Àṣẹ. Ó yá, ìyá ṣé Sùfíà àbí? Sọ̀fíà, kí ló kì rẹ?
Àjọkẹ́.
Àjọkẹ́. Ó yá, ìyá Àjọkẹ́, ẹ bá ń gbé gbòǹgbò yẹn sókè fún ìyá Àjọkẹ́. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn tó kó ẹ̀bùn sílẹ̀ fún Àjọkẹ́. Ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Fresh FM àtàwọn tí wọ́n kẹ́bùn sílẹ̀ fún. Ó yá.
Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Fresh FM. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àṣẹ.
Ẹni wálẹ̀ o.
Àṣẹ.
Wọlá haúlá wàlá kwata ilá bìlà ilẹ̀ azim.
Wátá.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tán fún ọmọ wa lẹ́bùn o. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àṣẹ.
Ẹni dèrò ẹ̀yìn o.
Àṣẹ.
Gbogbo tẹ́ bá ń fẹ́ nínú iléeṣẹ́ yín lọ́lọ́run máa ṣe fún yín o.
Àṣẹ.
Ẹ mọ̀ tẹ́ máa rí ṣe o.
Àṣẹ.
Wàrà fana mọ̀kánná àléyà.
Àṣẹ. Ó yá, ẹ wá dúpẹ́ lọ́wọ́ Best Owens tí wọ́n ní kí n bó káàdì fún ẹ̀yin náà. Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ Best Oyins. Ẹni dààmú o.
Àṣẹ o.
Iwájú iwájú lẹ́ẹ̀ máa lọ o.
Àṣẹ.
Ẹni dèrò ẹ̀yìn o.
Àṣẹ, àṣẹ.
Wàrà fana mọ̀kánná àléyà.
Àṣẹ, àṣẹ. Ah, ó dá, ìyá kékeré Akin, lẹ́yìn ètò ẹ gbà ẹ bó káàdì, ẹ kẹ́ mọ́ bó pòròpò látọ̀dọ̀ Best Owens. Ẹ wàá ṣe sùúrù díẹ̀ náà.